Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó o lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùnbí. Now, ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí o. Tẹ́ ẹ bá gbàgbé, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mo ṣètò kan níbi tí mo ti sọ ọ̀rọ̀ kan nípa ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó ń gbé láti máa yí orúkọ àwọn àdúgbò kan padà sí orúkọ tó jẹ́ tàwọn ọmọ Yorùbá, pàápàá nípínlẹ̀ Èkó, látàrí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó dàbí wípé onílé ti ń látàrí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ níbi tí àlejò tó ti fẹ́ máa júwe ọ̀nà fúnnílé pé báyìí ló ṣe gbọ́dọ̀ rìn nílùú ẹ̀, ọ̀nà báyìí ló gbọ́dọ̀ gba, ibi báyìí kò gbọ́dọ̀ débẹ̀ o. Ẹ̀yin èèyàn, àsòtún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, nǹkan míì tún ti ṣẹlẹ̀. Ṣẹ́rẹ́ lè kàn tiẹ̀ wá lágbá, ó ti wá gba gbogbo orí íńtánẹ́ẹ̀tì kan. Ẹ̀yin èèyàn, ṣé ká sọ pé ìjọba ti ń jí ni àbí ó ní nǹkan kan tó wà behind it? Now, èyí tó kọjá tí mo ṣe, oríṣiríṣi comment ni mo rí. Àwọn kan kan tí ẹ̀ bú mi, àwọn kan ní mo ti wà tribalistic person ni mí, tribalism ní wọ́n sàn sọ oríṣiríṣi òyìnbó tíyẹn ò sì kan èmi. Ṣùgbọ́n tó kan èmi ni wípé n tó bá jẹ́ tilẹ̀ Yorùbá tó jẹ́ tiwa, a gbọ́dọ̀ dì í mú. Mo máa ń sọ nǹkan kan, ọ̀rọ̀ àwọn bàbá wa ni wípé díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ máa ń wọgbà. Now, ìṣẹ̀lẹ̀ míì tún wá ṣẹlẹ̀ báyìí, eléyìí wá ká wọn lára gan tó jẹ́ pé, ah, bó bá fẹ́ pè mí ní tribalistic person, iye tí yá pè mí bẹ́ẹ̀. Àwa ò nílẹ̀ bòmí, a lórírun bòmí, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíi. Èèyàn kan ò sì ní wá wá kó wá ní òun ló mọ̀ júwe bá ṣe gbọ́dọ̀ ṣe nílẹ̀ wa fún wa. Now, ìjọba àbílẹ̀ kan tún ti gbé ìgbésẹ̀ kan tó lágbára nípínlẹ̀ Èkó, ìyẹn ìjọba ìbílẹ̀ Bàrígà, Bàrígà Ṣómólú kọ́ nìyẹn. Now, wọ́n tún yí gbogbo àwọn orúkọ àdúgbò kan, wọ́n yí padà. Kódà fọ́nrán ẹ̀ lọ́ọ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, màá gbé fọ́nrán yẹn sí tẹ́ gbọ́ ìkéde ṣe rí ọ̀rọ̀ yẹn. Kódà láàrin àwọn olóṣèlú ara wọn, bẹ́ẹ̀ bá sì gbàgbé, mo sọ àwọn nǹkan kan sẹ́yìn tẹ́lẹ̀ wípé àwọn wo ló dá wàhálà yìí lẹ̀? Tá a bá ní ká wò ó dáadáa, àwọn olóṣèlú yìí náà ló dá lẹ̀.
Ilaje Road will now be called King Sunny Ade Road. Ajidagan Street will now be called Olamide Adedeji Bado Street. That means that Charlie Boy bus stop will now be changed to Bado bus stop. No more Charlie Boy.
Torí kíni? Torí personal ambition tiwọn, torí ipò tí wọ́n fẹ́ dé ni wọ́n fi kó àwọn ará bímọ́ra. Kódà kọmíṣánná, àìmọye kọmíṣánná tí wọ́n ní lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ní House of Assembly ìpínlẹ̀ Èkó, wọ́n wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ àwọn special adviser, àwọn ni wọ́n fi ṣe. Àwọn ọmọ tó jẹ́ ìjọmọ onílùú gan, àwọn ò rí nǹkan kan. Ṣùgbọ́n ìjà tó wá jẹ́ ìjà rẹpẹtẹ, ó ti wá ń ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú tọ́jọ́ fara wọn wọlé, tó rántí rí i wípé àwọn ará bíi ti ń kọjá ààyè. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé náà, lórílẹ̀‐èdè Ghana láìpẹ́ yìí, òun náà ni gòbè yẹn ṣẹlẹ̀ táwọn ọ̀dọ́ yarí pé àà, nílùú wa lẹ́tí wá tó fẹ́ máa jọba, pé ọba méjì àmọ́ jẹ́ ńlùú kan ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa, wọ́n ní ìjòyè lè pé 100 láàfin, ṣùgbọ́n ọba ò ní pé méjì láàrin ìlú kan. Ṣùgbọ́n ọba tí wàá fẹ́ máa pé méjì, òun ló jẹ́ káwọn ti Ghana ló jẹ́ kan yarí. Now, kí wàá ló ṣẹlẹ̀ ní Bàrígà gangan, Ṣómólú Bàrígà? Wọ́n yí àwọn orúkọ agbègbè kan padà. Ariwo yẹn pọ̀ o. Bẹ́ẹ̀ bá rí, kódà àìmọye àwọn lọ́ọ̀yà lóríṣiríṣi tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yà Ìgbò táwọn náà ti sọ̀rọ̀. Àwọn míì halẹ̀, àwọn míì nígbésẹ̀ tíjọba gbé, wọ́n fẹ́ dá ìjà lẹ̀ ní. Àwọn míì sọ wípé wọ́n ti invest gan-an nílẹ̀ Yorùbá, torí ẹ̀ wọ́n kàn lè déédéé jí kán mọ́ fún àwọn ní explanation tó lágbára, reason tó ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ máa yí orúkọ àwọn àdúgbò padà sí tọmọ Yorùbá, tó yẹ pé gbogbo àwọn orúkọ tí wọ́n ti fi sọ tàwọn ọmọ ẹ̀yà Ìgbò tí wọ́n wá ń sọ di Yorùbá, tí wọ́n dẹ̀ fáwọn explanation, wọ́n sà ń sọ oríṣiríṣi. Ṣùgbọ́n tí èyí tó jẹ́ latest one báyìí Ó ní èyí tó ṣẹlẹ̀ ní Ṣómólú Bàrígà, níbi tí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ wọn, Kọ́ládé, tí wọ́n ti kéde gbogbo àwọn àdúgbò tí ń bẹ ní Bàrígà, Ṣómólú Bàrígà, tó jẹ́ pé àwọn orúkọ tí ń bẹ ń bẹ kì í ṣe àwọn orúkọ indigene, àwọn ọmọ onílùú, wọ́n yí wọn padà. Ara ẹ̀ ní ti àdúgbò kan tó popular lọ́nà Òṣòdì, tẹ́ bá ń gba express yẹn lọ, tí wọ́n ń pè ní Charlie Boy. Ìyẹn gangan kan tí ẹ̀ wá ló wá làwọn èèyàn wá rán mọ́nu oníkálukú sàǹsọ tiẹ̀. Fídíò yẹn lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ tó ń lọ yìí. Wọ́n yí orúkọ ọbẹ̀ yẹn padà. Wọ́n ní bus stop yẹn is a very popular bus stop ní R6 yẹn. Wọ́n wá yí padà, wọ́n ní kò jẹ́ Charlie Boy mọ́ o, wípé Ọlámídé Bàdó bus stop ni ó mọ̀ jẹ́. Kíákíá wọ́n ti rebrand gbogbo bẹ̀. Kódà mo tún gbọ́ tí wọ́n níjọba àbílẹ̀ yẹn tó sọ pé kọ̀ǹdọ́tọ̀ kan tí wọ́n bá gbọ́ tó bá pe Charlie Boy pé wọ́n ò mú pé kọ́ tètè jí ó máa ṣe kíni kó máa mọ́ wọn lára báyìí. Orúkọ tíbẹ̀ yẹn ń jẹ́ báyìí, ó lágbára o. Mo wá wò pé, ah, ṣé ìjọba jí ni? Ṣé bí gbogbo ariwo tá a ti ń pa tẹ́lẹ̀ rí pé ó kò lè jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ làálàá, gbogbo ìfọwọ́lalẹ̀ táwọn ará bí wá ń fọwọ́ lalẹ̀ lé wa lórí, mo rò pé lè máa jẹ́ wake up call fún gbogbo àwọn ìpínlẹ̀ tó kù. Bẹ́ẹ̀ ni, kódà mo tún yọ àwọn nǹkan kan gbọ́ pé ó ṣeé ṣe kí lè gbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Èkó pé wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan. Èmi ni lórí ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ ọ̀lẹ̀ lórí òfin, wọ́n fẹ́ tún gbogbo legislation, wọ́n fẹ́ tún gbogbo ẹ̀ ṣe bó ṣe yẹ kó rí, bó ṣe jẹ́ pé ó ṣeé ṣe fáwọn ẹ̀yà kan nípínlẹ̀ tiwọn kí wọ́n mọ̀ gba ẹ̀yà míì láàyè láti talẹ̀. Wọ́n yìí talẹ̀ fún yàn ń bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń talẹ̀. Ìwọ tó bá fẹ́ pè mí pé ẹlẹ́yàmẹ̀yà ni mò ń ṣe, sọ bẹ́ẹ̀. N tó bá wù ọ́ kó sọ. Nǹkan kan tẹ́mi kàn mọ̀ tó dá mi lójú òní wípé àwa ò ní bòmí. Tí wọ́n bá sọ pé ilẹ̀ wa, ọmọ Oòduà ni wá, ilẹ̀ Oòduà sì níbí, and we have to protect it. Ìgbà tá a bá tètè protect ẹ̀ báyìí, ṣé kò ní padà di tàtọ̀ wọ́n rìn wá? Ṣé wọ́n ní mọ lé àwọn ọmọ kú òlo, àwọn ọmọ táwa náà yúru wa ìbá bí wọ́n ní mọ lé wọn kó pé kì í ṣe ilẹ̀ wọn, ilẹ̀ wọn náà? Ṣebí ìgbà kan ni language kan gba ìgboro kan, "Lagos is a no man's land." Ṣé àwọn pé ibi tọ́rọ̀ yẹn tí wọ́n kọ́ ń bẹ̀rẹ̀ nìyẹn, ibi táwọn olóṣèlú yẹn tí wọ́n mọ̀ lọ́rọ̀ ó lọ́dún 2023 kan nìyẹn gbà tí wọ́n selection. Ìgbà yẹn ni wọ́n mọ̀ lọ́rọ̀ pé àwọn ti commit error ńlá torí personal ambition, torí pé wọ́n fẹ́ di governor, torí pé wọ́n fẹ́ di ti bí wọ́n fẹ́ di tọ̀hún. Wọ́n wá kó gbogbo àwọn ará bí máa gbogbo àwọn wò pé bó làwọn èèyàn wá ṣe ń ronú báyìí. Ṣùgbọ́n ó dàbí pé ìgbésẹ̀ tó lágbára tí wọ́n ń dìde, àwọn orúkọ agbègbè tí wọ́n yí padà ó pọ̀ gan o, ó pọ̀ gan o. Ó ti di local government méjì tó ti ṣe báyìí nípínlẹ̀ Èkó. Ajérọ̀mí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó kan Ṣómólú Bàrígà báyìí. Ṣùgbọ́n tí Ṣómólú Bàrígà yìí, òun ló wá fa ariwo. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa comment sábẹ́ fídíò, kí lẹ̀yin rí sí ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó ń gbé báyìí? Wọ́n ń yí gbogbo agbègbè àwọn orúkọ wọn, láwọn fẹ́ jẹ́ kó máa jẹ́ orúkọ àwọn ọmọ onílùú tó jẹ́ pé wọ́n ti ṣe takuntakun ẹgẹ́t, tí wọ́n ti ṣe takuntakun tá a lè gbàgbé. Wọ́n ní kì í wá ṣe pé wọ́n ṣe takuntakun nìkan, pé àwọn fẹ́ kó jẹ́ bíyàbíyà àwọn eléré ìdárayá ni àbáwọn olórin. Òun ni wọ́n ṣe wá yí Charlie Boy bus stop, wọ́n ti yí padà. Bẹ́ẹ̀ ni wọ́n ti yí padà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbìyànjú kí n ka àwọn agbègbè tí wọ́n ti yí àwọn orúkọ padà díẹ̀díẹ̀. Ẹ̀yin ẹ̀yẹ́, mo fẹ́ kẹ́ ẹ máa comment, ẹ dẹ̀ máa share fídíò yìí. Kí lẹ̀yin rí sí ìgbésẹ̀ tí wọ́n ń gbé? Ṣé ká sọ pé ìjọba ti jí ni? Ṣé ká sọ wípé a ti fẹ́, a ti ṣetán láti dáàbò bo lẹ̀ wa, torógùn tiwa rèé, orírun tiwa rèé, àwọn òní bòmí tá à ń lọ? Àwọn ẹ̀yà bíi tá à ń sọ̀rọ̀ tiwọn, àwọn èyí talẹ̀ tiwọn, kò sí bọ́ọ̀sì lè lọ lẹ́nu tó wọn ní talẹ̀ wọn fún ẹ. Wọn ó sọ fún ẹ wípé àwọn ancestral land ni, pé àwọn ancestors máa bínú. Ṣùgbọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ ló ti ta lé bàbá wọn. Bẹ́ẹ̀ ni family house wọ́n ti tà á, wọ́n ti gbowó, wọ́n ti pín tán, wọ́n ti náà jẹ. Ṣùgbọ́n mo gbọ́ bí tí mo gbọ́ pé wọ́n òfin ń bọ̀ báyìí, bó ṣe rí even láwọn ìlú ńláńlá lágbàáyé tó ti lajú, àwọn orílẹ̀-èdè ńláńlá, wọn èyí talẹ̀. Kò bá lò lọ́ndún bóyá ọdún NDS ló fi bó ra lé, bó ló ra gbẹ ọlíìsì ẹ̀ ní ò lè ralẹ̀ pa. Eléyìí gbọ́dọ̀ jẹ́ wake up call. Eléyìí ìṣẹ̀lẹ̀yàmẹ̀yà, but we have to protect our own.
We have to protect our origin. We have to protect our heritage. Heritage tiwa dẹ̀ nìyẹn. Now, ẹ jẹ́ kí n sáré gbìyànjú kí n ka àwọn ibì kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ fún ẹ̀yin. Ẹ̀yin wa, ẹ máa bá wa share fídíò yìí bó bá ṣe rí lọ́kàn tí yín, kẹ́ ẹ sì mọ́ comment. Mò ń bọ̀. Àlàyé tíjọba wa ṣe rèé o lórí ọ̀rọ̀ pé ayé ó kọ́ padà, ayé ó kọ́ padà. Wọ́n ní gẹ́gẹ́ bí ìjọba o, pé àwọn ti pinnu, àwọn ronú àwọn jinlẹ̀ dáadáa, àwọn wá rí wípé ó yẹ kí àwọn ó ṣe àgbélárugẹ àwọn ọmọ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ ìjọba àbílẹ̀ àwọn, tó jẹ́ pé wọ́n ti gbé orúkọ ìjọba àbílẹ̀ yẹn ga káàkiri orílẹ̀-èdè gbogbo ayé, wípé àkókò ti tó káwọn náà kí wọ́n bu ọlá fún wọn, kórúkọ wọn kó mọ̀ bá di ìgbàgbé. Wọ́n ti lo àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wọn láti jẹ́ kí àwọn ìlú àwọn kó di tí àwọn èèyàn mọ̀ káàkiri àgbáńlá ayé, pé di tí àwọn fẹ́ gbégbèsè yẹn nìyẹn. Wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ pé wọ́n ti ṣiṣẹ́ takuntakun. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé àwọn tí wọ́n sì ti ṣe yìí kò yẹ kó di ohun ìgbàgbé. Agbègbè kan wà, kódà orúkọ King Sunny Adé wọ́n yí padà. Ibì kan ń bẹ tí wọ́n ń pè ní Ìlàjẹ Road, ẹ o, wọ́n yí padà, wọ́n sọ di King Sunny Adé Road ẹ ní Bàrígà, ní gbogbo agbègbè ibẹ̀ yẹn. Ọlámídé Bàdó náà, wọ́n yí orúkọ padà. Ìlàjẹ Road ó di King Sunny Adé Road, Bàrígà Road ó di Bọ́lá Ahmed Tinubu Way, Community Road Akọ́kà ó di Babájídé Olúṣọlá Sanwó-Olú Way, Ajídàgàn Street wọ́n sọ di Ọlámídé Adédèjì Bàdó Street, Ifeanyi Street ó di Àbọ̀lọ́rẹ́ Àkàndé, ìyẹn náìsì. Bákan náà, Ayọ̀délé Street, Laditech, Tóní Tẹ̀túlá Street wọ́n sọ̀dà. Ìlókò Crescent, Ọbaníkòró, Bukayo Saka òní wọ́n sọ agbègbè yẹn ni wọ́n sọ̀dà. Bus stop tó wá jẹ́ tó popular ńbẹ̀ yẹn gangan tó di Charlie Boy ẹ o, tó jẹ́ Charlie Boy tẹ́lẹ̀, wọ́n wá sọ di Ọlámídé Bàdó bus stop. Àwọn n tó wá fa akitiyan tó fa gbogbo atótónu, wọ́n fẹ́ lè jẹ́ kó rí íńtánẹ́ẹ̀tì kó lana. Ṣùgbọ́n ẹ tó wá mọ̀ gbọ́ o, alàgbà kan ń bẹ lórí Facebook, àwọn tí wọ́n máa ń tẹ̀lé APC ni. Mo fẹ́ fi nǹkan kan hàn yín, ẹ jẹ́ n fi kíní hàn. Tẹ́ ẹ bá lọ sórí péèjì wọn, máa yan àwọn APC tọkàntọkàn ní débi pé ó wá bẹ̀rẹ̀ sí ní dáko àwọn ará bíi ẹja máa lu àwọn ará bíi. Ó bẹ̀rẹ̀ sí ní dáko wọn pé ẹ wo lágbájá, àǹfààní tó ti jẹ́ ìpínlẹ̀ Èkó, ẹ wo tàmọ̀dò, ẹ wo làkàṣègbè. Ó wá dé level kan, ó wá dáko alàgbà Joe Igbokwe. Ó ní gbogbo wọn pé wọ́n kàn ń pretend pé progressive ni wọ́n. Ó ní tí wọ́n fẹ́ ṣe, ó ṣe kí ni ó wà nù wọn, wípé àwọn gan ti wá ṣe tán, ìjọba gan ti wá jí báyìí láti ṣe right thing. Mo wá wò pé tẹ́lẹ̀ wípé, ah, kí ló ṣe wọ́n tí wọ́n ṣe right thing, tó yẹ pé ètò òṣèlú tí wọ́n ní kí wọ́n ní wọ́n ń wò, wọ́n wo ìdíbàjẹ́ tó máa ṣe fúnra Yorùbá, tó fi di pé gbogbo nǹkan Yorùbá wá bọ́ sí wọn lọ́wọ́ tán. Ṣùgbọ́n gbà tó wọ́n á rí i pé kò fẹ́ mọ́ fẹ́ fún àwọn agaga 2003, ẹ má bínú jàre, 2023, òun gẹ́gẹ́ ló dá gbogbo kínní ilẹ̀. Ẹ wo ohun tí wọ́n fojú kí Sanwó-Olú tó wọlé, ẹ wo ohun tójú Sanwó-Olú rí nípínlẹ̀ Èkó, ẹ wo ohun tójú ẹ rí. Àtìgbà yẹn ló dà pé àwọn náà ti wá ní ṣe pé, ah, pé n táwọn ti tẹsẹ̀ bọ̀ yìí, báwọn ò bá tètè gbégbèsè, kò mọ̀ ní bímọ rè, kò mọ̀ ní bímọ rè. Ibẹ̀ ti rí. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo nǹkan tí yẹn bá fẹ́ ṣe láyè, má ro tara ẹ nìkan, ro tàwọn others. Ṣé kinní ò ní pa ẹlòmíì lára? Ṣé kinní ò ní mú ìbàjẹ́ bá ìran tó ti jáde wá? Ṣé kò ní borúkọ ẹ jẹ́? Ṣé kò ní tàbùkù wa tó bá dọjọ́ ọ̀la? Gbogbo ẹ̀ ló wá ṣẹlẹ̀. Ẹ wo bóyá ṣẹlẹ̀ ń Ghana, táwọn Ghana tètè gbégbèsè. If not so, ẹ̀gbọ́n bàbá wa náà ronú jinlẹ̀, wọ́n ní díẹ̀díẹ̀ báyìí ni mú ẹlẹ́dẹ̀ ní ṣe kíni ní ń wọgbà. Àwọn kan sì ti ń pariwo ń sìn. Now, ẹ wá jẹ́ nǹkan kan fún yín tí kan nínú àwọn lọ́ọ̀yà àwọn ará bíi n tó sọ. Ẹ o, ẹ̀yin èèyàn, máa share fídíò yìí o. Mo fẹ́ kẹ́ ẹ share ẹ̀ gan, kó go viral gan. Ẹ o, mo fẹ́ kẹ́ ẹ share kó go viral. Ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣéjọba ti jí ni? Ṣéjọba tìpínlẹ̀ Èkó ti jí? Tíjọba ìpínlẹ̀ Èkó bá ti jí, àwọn ìpínlẹ̀ tó kù, Ọ̀ṣun ńkọ́, Ògùn ńkọ́, Èkìtì ńkọ́, Oǹdó ńkọ́, gbogbo àwọn ìpínlẹ̀ tó kù, ṣé ó yẹ káwọn náà máa gbé gbèsè àbí ó yẹ káwọn máa gbé báyìí? Torí Ọ̀nà àti bá ń tó jẹ́ tiwa jẹ́ láti bàjẹ́ ní gbogbo eléyìí. Bá a bá tètè, because tá a bá tètè dìde báyìí, ká mọ̀ gbé right ìgbésẹ̀, kí ló fẹ́ jẹ́ tàwọn ọ̀ràn wa tó ń bọ̀ lẹ́yìn, ìyẹn àwọn ọmọ táwa ń bílẹ̀ báyìí? Now, ẹ já gbọ́ nǹkan tí lọ́ọ̀yà wọn ẹ wá mọ̀ wo. N ó gbìyànjú láti kà díẹ̀díẹ̀, màá dẹ̀ fẹnu ṣàlàyé ẹ̀, máa paraphrase ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ o. Lọ́ọ̀yà Monday Ubani condemns Lagos government's renaming of Charlie Boy bus stop, order as dangerous descent to tribalism hatred. Ẹ gbọ́, ṣé tribalism hatred ni àbíjọba ń gbìyànjú láti protect n tó jẹ́ tiwa? Ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn báyìí, ó ti di tribalism, ó ti di hatred. Ìgbà táwọn ò talẹ̀ àwọn ancestral land, ẹ mọ̀ pé àwọn ancestral máa bínú. Ṣé àwọn ancestral tiwa ń bì wọ́n ní bínú pàǹtalẹ̀ tiwa, pàǹfọwọ́sì júwèé lé bàbá tiwa? Àwọn ancestral tiwa ò ní bínú, tiwọn nìkan ló máa bínú. Ẹ wá máa gbọ́ síwájú o, ẹ máa gbọ́ o. Ubani described the recent growing trend of renaming streets in Lagos as tribalistic, decisive, and dangerously unpatriotic. Ẹ máa gbọ́ àwọn èèbó ńláńlá. Warning that such action may deepen ethnic tension and erode the cosmopolitan identity of the city. Pẹ́ káwa wa máa wòran kí nǹkan tó jẹ́ tiwa, káwọn àjòjì gbòdògbò tí wọ́n wá kí wọ́n máa sọ di tiwọn. Ẹ máa gbọ́. In a statement issued on Saturday, Ubani described the decision as a dangerous descent into tribal politics and hatred and accused the Sanwo-Olu-led administration of enabling a systematic and silent erosion of street renaming linked to non-Yoruba communities, particularly the Igbo. Ubani said the recent decision by the outgoing chairman of Bariga Local Government Development Area, LCDA, Honorable Kolade Alabi David, to rename the popular Charlie Boy bus stop to Bado bus stop in honor of Nigerian artist Olamide and another may appear aimless on the surface. It may even seem laudable to those who admire the artist's impact on Nigerian entertainment. However, beneath the surface lies a disturbing trend that requires urgent national reflection and condemnation. The systematic silent erosion of certain historical street names in Lagos, especially those reflecting the cultural identity and heritage of non-Yoruba residents. Ẹ díẹ̀ nínú ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn sọ nìyẹn o. Ó sà sọ àwọn àlàyé ń tó pọ̀ lọ, ẹjọ́ ń pọ̀ lọ, ṣùgbọ́n láríjà gbogbo tó sà ń sọ lọ́ba sọ pé ẹ̀ka ìjọba o ẹ̀ tí ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ pé kí wọ́n tètè wá nǹkan ṣe sí kíákíá, pé àlàáfíà Nàìjíríà tó ti ń jọba o kó má bàa dàrú. Torí àlàáfíà Nàìjíríà náà, kí ní àwọn ọmọ Yorùbá kí wọ́n gbàgbé heritage wọn, kí wọ́n máa gbàgbé ilẹ̀ wọn, káwọn àtọ̀húnrìn wá kí wọ́n máa fọwọ́ wá máa lálẹ̀ fún wọn lójúde bàbá wọn, tí ò dẹ̀ possible láwọn apá àbìkan. Ẹ̀yin èèyàn wa, ó yé wa. Eléyìí ṣe pé bóyá wá láti wá tàbùkù ẹ̀yà kan àbí láti wá sọ pé ẹ̀yà kan ò dáa. No, bó ṣe wù wọ́n ni wọ́n ń ṣe nílùú wọn. Wọn yìí talẹ̀ tiwọn, àwọn ancestral ò bínú. Àwọn tiwa náà dẹ̀ ti wá jí wípé n tó jẹ́ tiwa náà o, àtàmọ́ o, afẹ́ gbantí ah, because tẹ́yìn ò bá tètè jí, àfàìmọ̀ nǹkan téèyàn ló ní kó mọ̀ di tẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kí lẹ rí sí gbèsè yìí? Sáwọn olóṣèlú náà, ṣé wọ́n kàn fẹ́ fi máa fojú ọmọ Yorùbá mọ́ra ni àbí kí ló? Mo fẹ́ kẹ́yìn yẹn kẹ́ máa comment, kẹ́ máa sọ èrò ọkàn yín, torí tẹ́ bá mọ ntí kìíní ti dálẹ̀ lórí social media, no be small. No, àwọn kan ń fi kanra sọ̀rọ̀. Wọ́n kàn ti ẹ̀bí Charlie Boy, ó ní kò kàn ń jàre, pé bí ó bá ṣe wùjọba ni kí wọ́n ó ṣe, pé ìyẹn ò nítumọ̀ sóhun tóun o. Ṣé àwọn ìpínlẹ̀ tó kù náà, ṣé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ àbí kí wọ́n máa ṣe bẹ́ẹ̀? Yẹn èèyàn, eléyìí ni mo ní kí n mú wá fẹ́yìn èèyàn wa. N tó ń trend lọ́wọ́lọ́wọ́ rè. Ṣé gbèsè tíjọba ń gbé, ṣé gbèsè tó dáa ni? Bàrígà ló kàn báyìí, bóyá Kòròdú ni ó kàn lọ́la, yóò sì kan gbogbo àwọn. Kódà àní gẹ́gẹ́ bí n tí mò ń gbọ́, wọ́n kàn tiẹ̀ gbọ́dọ̀ sófin yẹn náà ti sọ. Gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ ló gbọ́dọ̀ sófin yẹn. Wọ́n gbọ́dọ̀ talẹ̀. Àwọn náà jẹ́ kó wọ́n gbọ́dọ̀ jẹ́ kó máa yé wọn kí gbogbo ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ ti Yorùbá, Kí wọ́n lọ, kí wọ́n bẹ̀rẹ̀ legislation lórí ẹ̀, kí wọ́n sọ́dọ̀fin. Ìwọ tó bá lóo ralẹ̀ ńlẹ̀ Yorùbá, àtàlẹ̀ alice ẹni bóyá 50 years ni lọ́ọ́ fi lò. After àgbà yẹn tó tuntun owó mi san, bóyá 100 years ni, kí wọ́n ṣètò òfin yẹn kó dòfin, sódà gbogbo àwọn tí wọ́n ti talẹ̀ bí wọn, àìmọye àwọn kan ilé bàbá wọn wọ́n ti tà á, wọ́n ti sọlé ẹbí, wọ́n ti sọ di shopping complex, wọ́n ti gbowó lórí ẹ̀. N tó fa gbogbo àrífín yẹn nìyẹn. Àwọn míì ò kàn tiẹ̀ kí ẹ̀. Tójú bá ń pọ́nyàn, tí yà bá ń jẹ èèyàn, kò yẹ kó pọ́n èèyàn dé àwọn ibì kan. Kéèyàn wá mú family house yẹ kó tà, kéèyàn mú orírun ẹ̀ kó tà. Gbogbo ibi tí wọ́n ṣe àwọn bàbá yẹn sí, wọ́n ti tà, wọ́n ti wú àwọn òkú bàbá mi, wọ́n ti wú dànù, wọ́n ti gbé lọ́bọ̀ bó wọ́n ti gbé lọ́bọ̀ míì. Ẹlòmíì ò lórírun wọn. Gbogbo wàhálà táwọn bàbá yẹn ṣe, àwọn ọmọ arúgbó kan ti dé, wọ́n ti bá gbogbo ẹ̀ jẹ́. They don't care. N tó fa n tójú wa ń rí nìyẹn lẹ Yorùbá. N tó fa tí wọ́n fi fẹ́ táwọn àjòjì gòdògbò tí wọ́n fẹ́ máa fọwọ́ gún wa mú. Àwọn olóṣèlú yẹn dẹ̀ dá mẹ́wàá lẹ̀ ń bẹ̀, àtàwọn ọmọ kan tí wọ́n ń lárò jinlẹ̀. Kéèyàn mú lé bàbá ẹ̀ kó lọ tà ilé tí bàbá yẹn ò bá kàn tiẹ̀ kọ́lé ńkọ́? Tí ò bá kọ́lé ńkọ́? Sọ́ọ̀ ní wá sẹ́sẹ́ ọ̀ ní ṣiṣẹ́ ni sanforí ẹ̀ tiẹ̀ ẹrun mú kó mọ́ kọ́lé ni. Ṣùgbọ́n torí pé àwọn bàbá ẹlòmíì ti fogún lẹ̀ fún wọn, àwọn ọmọ míì ti wá rẹpẹtẹ, ogún yẹn náà wá jókòó tì. Ìmí ò ní iṣẹ́, kò lápá. Gbogbo àwọn businesses tá a mọ àwọn gómìnà mọ́, káta páàtì, káta gbogbo ẹ̀, wọ́n ti gbà mọ́ gbogbo àwọn èèyàn wa lọ́wọ́. Wọ́n wá sàwọn èèyàn wa dọ̀lẹ́. Wọ́n wá, I don't just know, torí owó. Àwọn ibi tó yẹ kí àwọn èèyàn wa máa lò, ibi táwọn èèyàn wa míì bàjẹ́ fún, bóyá ọmọ Yorùbá sọ pé òun ó san 15,000, tó bá ti rẹ́ni tó fẹ́ san 20,000 báyìí, wọ́n á ní Yorùbá ò lówó lọ́wọ́, wọ́n yà lọ gbé fáwọn àjòjì. Gbogbo ara ibi tá a ti bà nǹkan jẹ́ nìyẹn. Gbogbo nǹkan kọ́ lówó. Èèyàn gbọ́dọ̀ ro ọjọ́ iwájú, kéèyàn ro nǹkan tí ó jẹ́ outcome gbèsè tó téèyàn ń gbé lọ́wọ́, because ẹni tó bá nírònú tó jinlẹ̀, ó gbọ́dọ̀ kọ́kọ́ rò pé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, ilé bàbá wa tẹ́ ẹ fẹ́ tà yìí, tábàmọ̀ ti tà tán, kò mọ̀ sí nǹkan kan mọ́. Ìgbésẹ̀ tí èèyàn fẹ́ gbé, kéèyàn tó gbé, èèyàn kọ́kọ́ rà ro jinlẹ̀ before you take any decision. Ṣùgbọ́n àwọn tí wọ́n, they don't care. Wọ́n bá sì tà tán náà, wọ́n fi kóbìnrin, wọ́n fi ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan kan tó ń lọ lábẹ́nú, ẹ má jẹ́ àti ìmọ̀ ọbẹ̀. Tó bá yá, tákòókò bá tó, ẹ̀ bọ́n bàbá tí wọ́n sọ, tó bá yá, ìdí fúnra ẹ̀ ní ó là tí gbọ̀nsẹ̀ ó fi jáde. Tó bá tákòókò tí èèyàn ó sùn, ìdí ó là. Ẹ má worry, ẹ ṣáà ìjà fi mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn, mo fẹ́ kẹ́ bá ń ṣe ẹ̀ fídíò, ẹ jẹ́ ó go far, kó kan kó dé ìpínlẹ̀ Ọ̀ṣun, kó dé ìpínlẹ̀ Oǹdó, kó dé Èkìtì, kó dé ìpínlẹ̀ Ògùn, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kó débẹ̀, kí gbogbo wọn tètè mọ tají wípé ilẹ̀ bàbá wọn tí wọ́n ń tà kiri ó léwu o. Ọjọ́ ọ̀la wọn ni wọ́n ń tà o, ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn ni wọ́n ń bàjẹ́ o. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò sì ní dàrú. Gbogbo wọn tó bá dúró pé kílẹ̀ Yorùbá yìí sáà bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́ ni, Ọlọ́run ó bá tẹ gbogbo wọn rì, yóò sì gbàgbára lọ́wọ́ wọn. Ẹ wo ìkànnì Araba ni èmi ní ká mú ilé ìwá fẹ́yìn èèyàn wa ni, ká má jẹ́ kí ti yín ó di, ká sì má jẹ́ kójú yín ó fọ́, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì wa wípé àníjẹ́ ti yín ó di, àníjójú yín ó fọ́. Ẹ ó bá tún dìgbà míì, àtúnjọ pàdé. Ẹ ṣeun gan, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ní.
Ìwọ tó o bá nítọ̀ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Ògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Ògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ní.
Ìyẹn high blood pressure.
Hypertension, ògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ìwọ tó wá ní ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mì wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.